Peter Obi gbọ́dọ̀ mú àwọn ẹ̀rí tó fẹ́ẹ́ fi pe Tinubu lẹ́jọ́ wá láàrin ọ̀sẹ̀ 3, kóòtù ló pàṣẹ bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn màgòmágó tó bá sú yọ lákòókò ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí nílùú Àbújá, Presidential Election Petition Tribunal, ti pàṣẹ fún olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ Labour Party (LP), Ọ̀gbẹ́ni Peter Obi àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ tí wọ́n pe ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ẹgbẹ́ òṣèlú APC lẹ́jọ́ lórí bí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) ṣe kéde rẹ̀ pé òun ló wọlé, pé kí wọ́n mú gbogbo ohun tí wọ́n fẹ́ẹ́ fi pẹjọ́ lórí ọ̀rọ̀ náà wá sópin láàrin ọ̀sẹ̀ 3 sásìkò yìí. Bákan náà nílé-ẹjọ́ ọ̀hún tún rọ Tinubu àti àjọ INEC pé káwọn náà mú gbogbo ohun tí wọ́n fẹ́ẹ́ fi gbé ẹjọ́ wọn lẹ́sẹ̀ pé Tinubu ló wọlé wá síwájú ilé-ẹjọ́ náà láàrin ọjọ́ 5 sí àkókò yìí. Alága ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tó ń gbọ́ ẹjọ́ náà, Adájọ́ Haruna Simon Tsammani, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023 yìí, nígbà tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lórí ẹjọ́ tí Òbí àti ẹgbẹ́ Labour Party pe Tinubu pé òun kọ́ ló wọlé ìbò ọ̀hún. Adájọ́ Tsammani ní òun ti sọ pé kí Òbí bẹ̀rẹ̀ sí í mú gbogbo ẹ̀rí rẹ̀ àti ohun tó fẹ́ẹ́ fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀ wá síwájú ilé-ẹjọ́ náà, bẹ̀rẹ̀ láti ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún yìí di ọjọ́ 23 oṣù kẹfà ọdún yìí kan náà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́ọ̀yà Òbí, Ọ̀jọ̀gbọ́n Awa Kalu, tó jẹ́ amòfin àgbà, rọ ilé-ẹjọ́ náà pé kí wọ́n fààyè ọ̀sẹ̀ 2 gba Peter Obi láti fi mú àwọn ohun tó fẹ́ẹ́ fi gbé ẹjọ́ rẹ̀ lẹ́sẹ̀ wá sílé-ẹjọ́ náà láti fi hàn pé kì í ṣe Tinubu ló wọlé. Ṣá o, ilé-ẹjọ́ náà ti rọ àwọn èèyàn tọ́rọ̀ kàn pé kí wọ́n ṣohun gbogbo ní kíákíá kí ẹjọ́ wọn má bàa falẹ̀ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.